Ló tó lójú ọlọ, ta ló tó lójú ọlọ, láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta ló tó lójú ọlọ, ta ló tó lójú ọlọ, láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọlọ nínú ayé wa, ta ló tó ọ lójú ọlọ, ta ló tó ọ lójú ọlọ, láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọlọ, ta ló tó nínú ayé wa, lórí ọmọ wa, lórí ilé wa, ta lójú ọlọ, ta ló tó, ta lójú ọlọ, láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọlọ, ta ló tó lórí ayé wa o, ta lójú ọlọ, ta ló tó, ta lójú ọlọ, láyé lọ́run kò màmá sí o. Ta ló tó láyé lọ́run kò màmá sí o. Ta lójú ọlọ ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Lórí ọmọ wa, lórí ilé wa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Gbogbo ìgbà ẹ ṣé o. Bàbá,
Ní gbogbo ọ̀nà
ẹ ṣé o. Bàbá. Alágbára lọ́lọ́run wa o. Alágbára ní Jésù wa. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá. Kò má sọ ohun tí kò lè ṣe. Alágbára o. Alágbára lọ́lọ́run wa o. Ọba lè wí lè ṣe. Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá o. Kò má sọ ohun tí kò lè ṣe. Alágbára o. Alágbára lọ́lọ́run wa o. Lè wí lè ṣe o. Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá. Kò má sọ ohun tí kò lè ṣe. Kò má sí o. Alágbára lọ́lọ́run wa o. Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá. Kò má sọ ohun tí kò lè ṣe. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ọba tẹ́ ń dáàbò bò wá tọmọtọmọ, tilétilé wa. Òkú sí ohun tẹ́yin Ọlọ́run ò lè ṣe. Ẹ̀yin náà ni. Ẹ̀yin ṣáá láwí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má tàsé.
Asọ̀rọ̀ má tàsé o, àwí máa yẹ o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ọlọ́run a ò lè wí lè ṣe, àdàgbà máa ń pààrọ̀ ìyè, ọba tó lọ kọrin kése. Òun náà ni òun ló ń dáàbò bo wa tọmọtọmọ, tilétilé wa, tẹbítẹbí wa. Jábẹ̀sẹ̀ lanu wa, kábẹ̀sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Mọ́mí, dáàdì, ẹ jẹ́ gbé Ọlọ́run yẹn ga. Ẹ jẹ́ ká fi yìn fún Ọlọ́run torí pé kò dojú àdúrà tì wá lórí òkè yìí. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú ayọ̀.
Mo dúpẹ́. Èdùmàrè, mo dúpẹ́. Mo dúpẹ́ fún àánú rẹ lórí mi, lórí àwọn ọmọ mi. Ọlọ́run ṣe fún àánú rẹ.
Nínú ayé wa, kò ṣe ẹ̀yìn Ọlọ́run, kí ni kí sẹ́lù
Ka oore yín ilẹ̀ ṣú.
Kò ṣe ẹ̀yìn Ọlọ́run, kí ni ká máa san?
Ọlọ́run ṣe
Agbẹ́yìnga lọ́pọ̀lọpọ̀ torí pé ẹ̀yin Ọlọ́run. A fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín torí pé èyí padà, torí pé ẹ̀yin ẹ̀ ń dáàbò bò wá, ẹ̀ ń gbàdúrà lórí àwọn èso wa. A ṣe ń ké pè ilẹ̀ ń dáhùn. Ọlọ́run májẹ̀mú, ó ṣé. Olúwa ó ṣé. Òun la ṣe sọ pé kò sẹ́ni tó tó ẹ̀yin Ọlọ́run, kò sẹ́ni tó jù yín lọ láyé àti lọ́run. Á bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni kí sẹ́lù wa kó máa wí? Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni kí sẹ́lù wa kó máa sọ? Agbẹ́yìnga pé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, à ń rí wọn ní ayọ̀ àtàláfíà. Ẹ jẹ́ ká sọ pé kò tán nídìí wa. Ẹ jẹ́ ká sọ pé níbo lọlọ́run wa wà. Fìlà kàkà bá ẹ̀jọ́ ṣẹlẹ̀ wa lórí. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ìkẹ́ ògo kìkọ́ láti agbára mọ́ládà àlàáfíà, ó ṣeun ní gbogbo ọ̀nà. Ayọ̀ agbẹ́yìnga, àfihàn orúkọ àfògo forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Ìyá béèrè fún àánú lórí àwọn ọmọ yẹn. Gbogbo ẹ̀mí àìgbọràn, gbogbo ẹ̀ṣẹ̀ wọn ní tiwa, ní tìyá, ní ti bàbá, ní kólúwa kó dáríjì wá, kó wà tọkàntara. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀ṣẹ̀ wa nínú ayé wa, nínú ayé àmọ́ wa tó ní jẹ́ ẹgbẹ́ tó wà ní wákàtí, Olúwa ẹ dáríjì wá, Olúwa ẹ dáríjì àwọn ọmọ yìí. Olúwa ẹ wà tọkàntara, Olúwa ẹ sọ́ di mímọ́, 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 wà tọkàntara, sọ́ di mímọ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa kó àwọn ọmọ wa tọ̀ yín wá ní àṣálẹ́ yìí, ní òru. Ó lè jẹ́ àárọ̀ lọ́dọ̀ àwọn kan, lè jẹ́ àṣálẹ́, ó lè jẹ́ òru. Olúwa kó àwọn ọmọ ìtọ́ yìí wá lọ́jọ́ tòní. Olúwa tí ó gba àwọn ọmọ wa bẹ́ẹ̀ ṣe ń tẹ́wọ́ gbà wọ́n every week, torí pé táwọn kó wọn sí wọ́n jẹ́ èèyàn Ọlọ́run ló ń fún wa lọ́kàn balẹ̀, ló ń fún wa ní ìsinmi. Olúwa tí kó àwọn ọmọ yìí wá fún yín lọ́sẹ̀ yìí o, ẹ̀mí mọ́ tẹ́wọ́ gba àwọn ọmọ yìí fún wa. Báwọn máa darí àwọn ọmọ yìí, máa tọ́ ṣiṣẹ́ wọn, má jẹ́ kí ṣiṣẹ́ kó bí aráyé nú, má jẹ́ kí ayé kórí wọn mú ọfọ̀ ọ̀tá, má jẹ́ ó bá wọn. Olúwa tí ó gba ọmọ yìí lọ́wọ́ wa. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gẹ́gẹ́ bí ìṣe wa, a ní ẹlòmíràn lórí òkè yìí, ẹ̀yin náà nìkan la ní. Ọlọ́run májẹ̀mú, Olúwa kó àwọn ọmọ wa tí wá síwájú yín. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ wa ní. Olúwa tí ó gbà wọ́n, Olúwa tí ó gbà ọmọ yìí lọ́wọ́ mi. Mi ò ní agbára, mi ò ní ipá kankan ju agbára ẹ̀yin Ọlọ́run. Tọ́nà mo ṣe kó wọn wá síwájú ẹ̀yin Ọlọ́run. Olúwa tí ó gbà wọ́n. Ọlọ́run tí ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, Ọlọ́run tó ti wà káyé tó wà, Ọlọ́run ìyè àti agbára. Olúwa tí ó gbà ọmọ yìí, ẹ̀mí mọ́ tí ó gbà ọmọ yìí, Ọlọ́run ìpè tí ó gbà ọmọ yìí, Ọlọ́run májẹ̀mú tí ó gbà ọmọ yìí, Ọlọ́run àánú, Olúwa tí ó gbà wọ́n. Olúwa máa ṣọ́ọ̀ṣẹ́ wọn, àìṣẹ́sà má jọ bí aráyé nù, ayé má jọ orí wọn mú, òkú má jọ orí wọn mú, kò tán nídìí wa, má jọ ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run má jẹ́ ìlàkàkà ọ̀tá má jọ ṣẹ lórí gbogbo àwọn èso mi, èso ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí. Bí ọ̀tá yìí fẹ́ kó rí, má jọ rí bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run májẹ̀mú, jọ mo fi prógámù ilé lọ. Olúwa gbàkóso, Olúwa gbàkóso. Bá ṣe ń dè, Olúwa bá wa dè, bá ṣe ń tó, Olúwa bá wa tú. Ìkọ̀rọ̀ kan tá a máa sọ ní wákàtí, Ọlọ́run àṣẹ, Olúwa fàṣẹ dáhùn, Olúwa fàṣẹ dáhùn, Olúwa ṣera yín lógo, Olúwa jọba nínú ayé wa, nínú ayé àwọn wa.
Olúwa
Olúwa fara yín hàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn láàrin wa, iná orí pẹpẹ kó máa jò láàrin wa.
Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn láàrin wa. Iná orí pẹpẹ, ó yẹ máa jò, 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 ó yẹ máa jò. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Láti sọ fún Ọlọ́run, Olúwa, bá mi rọ̀jò iná agbára sínú ayé àmọ́ mi. Ṣe wọn pé iná agbára tá à ń dá sí wọn every week yẹn, òun ni ò jẹ́ kí ọfọ̀ ọ̀tá kó rí wọn mú. Ó ní ò jẹ́ kọ́tá kó rí wọn gbé ṣe. Ó ní ò jẹ́ ká gbé kán máa rù wọn kiri. Iná yẹn ni ò jẹ́ kó ń ṣàìsàn táwọn máa gbé wọn kiri, táwọn máa láàárín rògùn fún wọn kò sí, torí pé iná agbára yẹn ó ju àìsàn lọ. Iná agbára Ọlọ́run ó ju ogun lọ. Iná agbára máa ń ta, ó máa ń da ibi padà sọ́dọ̀ níbi. Èrò tọ́ta bá ní lórí wọn, nígbà tó bá ti dáná sun wọn lára, kò ní lè ṣiṣẹ́ nínú ayé wọn. Ìsíríkà oríkẹsí ẹjá tó sọ fún Ọlọ́run, torí pé àní agbára mìíràn ju agbára Ọlọ́run lọ. Olúwa, agbára ààbò rẹ tó dájú, iná agbára ààbò rẹ tó dájú, bá mi dá sínú ayé àmọ́ mi. Bá ṣe máa gbà ní ẹ̀ sínú ayé àwọn ọmọ ọkọ máa yá mọ́. Ẹni pé bá ṣe ń dáná ẹ̀sùn wọn lára, agbára wọn, ara wọn ń ṣe kí ni, ó ń diná, ó ń paná tó bẹ́ẹ̀ gẹ́ tí ọfà bá wá, ó máa padà bí tó ti ń bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tí agbára ààbò yẹn bá wà nínú ayé àwọn yẹn, ìbájọ oúnjẹ díẹ̀ la fún ọ jẹ, à ń rí pé wọ́n á máa dán sí Jésù lọ́rùn. Kò dẹ̀ ní sí ọmọ tá máa rùkà nínú orí òkè yìí, in the mighty name of Jesus Christ. Agbára ààbò yẹn á máa dájú lórí gbogbo wọn, àtọmọdé àtàgbà wọn, àtàwọn tó ń ti mára, àtàwọn tí máa rì. Agbára ààbò yẹn ò ní fi wọ́n sílẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run àlàyé. Olúwa, dáná agbára ààbò rẹ sínú àwọn èso mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́, kí ìlàkàkà ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá kó má ṣe lágbára lórí ayé wọn. Ó yẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mọ́, mo ké pè ní wákàtí, mo fẹ́ kẹ́ dáná agbára ààbò rẹ sínú ayé àwọn èso mi. Ẹ jẹ́ á gbàdúrà yẹn, mọ́mí, ẹ jẹ́ á gbàdúrà yẹn. Ẹ gbàdúrà, ní nǹkan mìíràn ju agbára Ọlọ́run yẹn lọ. Olúwa, bá mi dáná agbára ààbò rẹ sórí àwọn ọmọ mi. Àwọn ọmọ kan máa yá mọ́ ní iná agbára ààbò rẹ. Olúwa, bá mi dá sínú ayé wọn. Iná agbára ààbò tí ń dàfọ̀ padà sọ́dọ̀ lọ́fà, iná agbára ààbò tí ń dá padà sọ́dọ̀ ológun, iná agbára ààbò tí ń dá ìṣàsí padà sọ́dọ̀ nísàsì, Olúwa, bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa, dá sínú ayé wọn. Olúwa, dá sínú ayé wọn. Agbára iná agbára ààbò rẹ tí ayé ò lè fi ọmọ dààmú mi, tí mi ò ní lè dààmú lórí ọmọ, Olúwa, bá mi dá sínú ayé àmọ́ mi. Lójú ohun ló jàlá nínú ìwọlé, nínú ìjáde wọn ni. Ó yá, iná agbára ààbò rẹ, Olúwa, bá mi dá sínú ayé wọn, tí ẹ̀mí kẹ́mi ò ní ráyè láti control ayé wọn. Ẹ̀mí mọ́, bá mi dáná agbára ààbò rẹ sínú ayé wọn. Ẹ gbàdúrà yẹn, mummy, sister, ẹ gbàdúrà. Daddy, ẹ gbàdúrà yẹn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Olúwa, iná agbára ààbò rẹ, iná agbára ààbò rẹ tí ègún ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé aya ò ní lè lágbára lórí àmọ́ mi, Olúwa, bá mi dá sínú wọn, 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 dá sínú wọn. Iná agbára ààbò rẹ táyé tó kì í darapọ̀ mọ́ rẹ kọ́ rẹ tọrọ kọrẹ kì í lágbára lórí ayé wọn. Iná agbára ààbò rẹ, ó yẹ gbàdúrà yẹn. Iná agbára ààbò rẹ tí ọ̀rọ̀ òdì ègún tó ní lè ṣẹ́nu ayé wọn, tí agbára òkùnkùn kan lè dánú wọn síbi tí ò yẹ, ẹ̀mí mọ́, bá mi dá sínú ayé àmọ́ mi. Makauri kasiri kauri kasanta kori kashima isiri kauri kasima. Agbára iná ààbò rẹ tí ọ̀rọ̀ èdì, ọ̀rọ̀ ègún, ọ̀rọ̀ ogún ni tàbí alágbára òkùnkùn kan tó nílé lágbára láti control ìṣẹ̀dá àmọ́ mi, Olúwa, bá mi dá sínú ayé wọn. Olúwa, bá mi dá sínú ayé wọn. Olúwa, dá sínú ayé wọn. Olúwa, dá sínú ayé wọn. Ẹ gbàdúrà yẹn. Sínú agbára bọ́lá bá ń bẹ lórí ayé wọn, kò sí alágbára orogún kan tó lè ṣe kíni, tó lè lágbára lórí wọn. Kò sí alágbára kan tó lè dánú wọn sínú igbó. Kò sí alágbára kan tó lè rí wọn mú. Ẹ já sọ fún Ọlọ́run, iná agbára ààbò rẹ tí ọ̀rọ̀ òdò lè lágbára lórí àmọ́ mi, tí ìsàtí àrán sí ìsàtí ewé agbára ewé àti egbò lè lágbára lórí àwọn èso mi, bá mi dá sínú ayé wọn, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kan máa yá mọ́. Ó yá, dá sínú ayé ẹnìkankan lórí prayer line yìí. Màkàórí kàtírí kàórí kàtàǹtà kórì kàṣímà. Ẹja béèrè iná agbára bò tí kì í dààmú lórí ọmọ. Olúwa, bá mi dá sínú ayé wọn. Iná agbára bò tó ọmọ máa jáde láyọ̀, tó máa wọlé láyọ̀. Màkàórí kàtírí kàṣímà kàórí kàtí mi ò ní náwó òdì lórí wọn. Olúwa, bá mi dá sínú ayé wọn. Olúwa, bá mi sọ omi àti ẹ̀jẹ̀ ọmọ mi dínà. Bá mi sọ di agbára yín, bá mi sọ di iná, bá mi sọ di agbára yín, bá mi sọ di iná. Iná agbára, iná agbára ààbò tó dájú tí búburú kan ò ní ṣubú lù wọ́n, tárùn kan ò ní súnmọ́ wọn.
Olúwa bá mi dá sínú ayé àmọ́ mi àtọmọ ọmọ ọkọ máa yá mọ̀. Ẹnìkọ̀ọ̀kan ló ní prayer line. Olúwa dáná agbára ààbò rẹ sínú ayé àmọ́ wa àti àwọn ọmọ tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní iná agbára ààbò rẹ. Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Kọ́ má ṣe ṣe kòńgẹ́ ibi kí mi má ṣe ṣe kòńgẹ́ wọn. Iná agbára ààbò tí ń yà wọ́n pẹ̀lú ọ̀rẹ́kọ̀rẹ́ tó ní darapọ̀ mọ́ ọ̀rẹ́ ayé, tí ọ̀rẹ́ ayé ò ní darí wọn sínú igbó. Màkàórí kẹsìmọ̀, ẹ gbàdúrà yẹn. Iná agbára ààbò tí ó kì tí ó ń pín àwọn pẹ̀lú ọ̀rẹ́ ibi níyà, tí ọ̀rẹ́ ibi ò lè ráyè súnmọ́ wọn. Olúwa dá sínú ayé àmọ́ wa. Olúwa dá sínú ayé àmọ́ wa. Iná agbára ààbò rẹ tó pé kò sóhun tó lè fún oúnjẹ tí ò ní pa wọ́n lára. Màkàórí kẹsírí kàórí kẹsímà, tí ọ̀fọ̀ ojúrun jàlá ò ní lè pa wọ́n lára. Ìsírí kàórí kẹsírí kẹsímà. Iná agbára ààbò rẹ tó kì í ṣìrìn, tó kì í ṣìjẹ, tó kì í láìsẹ̀ǹtì ara, tó kì í láìsẹ̀ǹtì ẹ̀mí. Olúwa dá sínú ayé àmọ́ wa àtàwọn ọmọ mi àtọmọ ọmọ ọkọ máa ya ọmọ ọmọ ẹnì kọ̀ọ̀kan. Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Iná agbára ààbò rẹ tó ní ṣìrìn sẹ́, tó ní ṣe kò ń gẹ́bí, tíbi ò ní ṣe kò ń gẹ́ wọn, tíbi bá ń lọ níwájú tó ní bá, tíbi ò ní bá wọn, tó ní ṣe kò ń gẹ́bí. Iná agbára ààbò rẹ tó ní ṣiṣẹ́ ṣe, tó ní ṣe ọkọ fẹ́, tó ní ṣayafẹ́, tó ní ya ilé onílé, ẹ̀mí mọ́ bá mi dá sínú ayé àwọn orí òkè yìí. Ìsírí kaoríkà santa kọ́ríkà ṣímà kaoríkà santa ṣímà. Iná agbára ààbò rẹ tá ní sọmọ ọkọ nù lórí òkè, Olúwa bá dá sínú ayé wọn. Àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, iná agbára ààbò rẹ bá dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà. Olúwa, iná agbára ààbò rẹ táwọn á máa fi ṣeré ló lálàyé, tó máa fi dẹni ńlá, tó máa fi dẹni gíga, Olúwa dá sínú wọn. Sínú agbára Ọlọ́run bá ń jò nínú ayé wọn, wọ́n máa gbé the right step, wọ́n máa rìnrìn the right place, wọ́n máa lọ síbi tí ògo Ọlọ́run máa ti bú jáde. Wọn ò ní ṣíléyà, wọn ò dẹ̀ ní ṣìrìn. Olúwa, agbára iná ààbò rẹ táwọn máa fi ṣeré ló lálàyé, bá mi dá sínú ayé wọn. Agbára iná agbára táwọn ẹ máa fi dẹni gíga, tó máa fi dẹni ńlá ló lálàyé, ṣayé ò ní ráyè da ògo wọn rú, táyé ò ní fọkọ ògo wọn. Olúwa bá mi dá sínú ayé àmọ́ mi. Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára rẹ sẹ́ táyé ò ní fọmọ dààmú mi. Olúwa bá mi dá sínú ayé àmọ́ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, mo ń béèrè fún agbára, iná agbára, iná agbára rẹ látòrí ìtẹ́ wá tí àwọn mi yóò fi ṣeré ló lálàyé. Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára táwọn mi yóò fi jẹ́ ẹni tó fi ṣeré ló lálàyé, tó fi máa gbilẹ̀, tó fi máa ṣe ohun, tó máa dábìrà, tó máa jẹ́ ayọ̀ fún mi, tó ní jẹ́ àwọn ìbànújẹ́ fún mi, bá mi dáná agbára náà sínú ayé wọn. Àtọmọkọ máa yá mọ́. Olúwa dá sínú ayé wọn. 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 Iná agbára, iná agbára táwọn ọmọ yóò fi débi gíga, iná agbára tó fi ṣeré ló lálàá, iná agbára tó fi dẹ́ni gíga, Olúwa bá mi dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Olúwa dá sínú ayé wọn. Makaurika siri kaurika santa korika shima kaurika sunturika shima murika sari kaurika sunturika shima kaurika santa korika shima isiri kaurika santa korika burika sunturika shima maurika siri kaurika santa korika shima makurika sunturika shima kaurika sunturika shima mikaurika sari kaurika sunturika shima. Jésù Kristi Olúwa wa. Amen. Ká já lọ síwájú Ọlọ́run. Tẹ́ bá wo nínú Isaiah 65, káwo 23 and 24, ìwé mọ́ sọ fún wa pé wọ́n ní wọn kì yóò ṣiṣẹ́ lásán, wọn kì yóò ṣiṣẹ́ lásán, wọn kì yóò sì bímọ fún wàhálà, nítorí àwọn ní irú ọmọ Abrahamu Olúwa, ọlábùkún Olúwa, irú ọmọ wọn pẹ̀lú. Yóò sì ṣe pé kí wọ́n tó pè, èmi ò dáhùn, àti bí wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi ò gbọ́. A ó lọ síwájú Ọlọ́run. Ló sọ pé a kì yóò ṣe kí ló, a kì yóò ṣiṣẹ́ lásán. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, torí pé ilẹ̀ ní mi ò ní ṣiṣẹ́ lásán, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kí n ṣe lásán lórí àwọn ọmọ mi, Olúwa bá mi kọlù wọ́n. Àwọn orogún òkùnkùn ni, àwọn ọ̀rẹ́ òkùnkùn ni, àwọn alágbára ìdílé ìyá, ìdílé bàbá tó ní ìwà láyà ọmọ mi bí wọn nínú, Olúwa bá mi kọlù wọ́n.
Torí pé ìwé mọ́ sọ pé a kì yóò ṣiṣẹ́ lásán. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, Olúwa bá mi kọlù wọ́n, bá mi sọ sí ìdáyérayé, bá mi gbógun tì wọ́n, àjọ lágbára lórí àwọn mi. Ẹ já gbàdúrà yẹn, torí pé kì í ṣe gbogbo àwọn ọmọ wọn nínú wọn ń dùn. Wọn ò dẹ̀ mọ̀ pé àdúrà wa ojoojúmọ́ ló ń jẹ́ kí ògo àwọn akóbú jáde. Olúwa alágbára ìdílé ìyá, ìdílé bàbá tó fẹ́ fọwọ́ kan ògo àwọn ọmọ mi, tó fẹ́ fọwọ́ kan ìṣera àwọn ọmọ mi, tó ń lọ láti ilé dé ojú ilé, tó ń lọ sílé abaláwo, lọ sílé oníṣègùn láti ráyè wọlé sí àwọn ọmọ mi lára, Olúwa kọlù wọ́n. Olúwa pa wọ́n run kúrò lórí àlàyé. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú tabari gbogbo alágbára ìdílé ìyá, ìdílé bàbá, torí pé èèyàn Ọlọ́run sọ pé mi kì yóò ṣiṣẹ́ lásán. Tó bá fẹ́ di àmọ́ mi lẹ́nu, tó fẹ́ yọ ọgbọ́n àmọ́ mi lẹ́nu, tó fẹ́ fi àmọ́ dààmú mi, ayérayé Olúwa bá mi kọlù wọ́n. Orogún òkùnkùn ni, alágbára òkùnkùn ni, alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ ni. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí wà láyé Ọlọ́run nínú ayé mi, nínú ayé àmọ́ mi, Olúwa kọlù wọ́n. Ní ayé ọmọ ọmọ ọkọ ọmọ ayé, Olúwa kọlù wọ́n. Gbogbo àwọn aláfọ̀ṣẹ òkùnkùn, àwọn àjẹ́ òkùnkùn, àwọn èmèrè ní tó ní ìwà láyé àwọn èso mi bí wọn, Olúwa kọlù wọ́n. Màkàóríkà síríkà oríkà zanta kóríkà ṣímà káóríkà zantoríkà ṣímà. Gbogbo alágbára tó fẹ́ kí n ṣe lásán lórí àwọn ọmọ mi, Olúwa kọlù wọ́n. Màkàóríkà síntàkà. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, Olúwa bá mi pa wọ́n run kúrò ló lálàyé. Ìsíríkà oríkà santa kóríkà bọ̀ríkà símà màóríkà símà. Ẹ gbàdúrà yẹn o. Màóríkà símà. Ọ̀rọ̀ Ọlọ́run nígbà wa kì yóò ṣiṣẹ́ lásán lórí àwọn wa, a kì yóò dààmú lórí àwọn ọmọ wa. Gbogbo ẹnikẹ́ni bá fẹ́ fọmọ dààmú mi, ẹ sọ fún Ọlọ́run, Olúwa kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ mí lẹ́nu, Olúwa kọlù wọ́n. Gbogbo àwọn abiyamọ òkùnkùn tó ní tó ń bínú sí wà láàyè Ọlọ́run àwọn èso mi, ẹ̀mí mọ́ ṣèdájọ́ gbóná lé wọn lórí. Mọ́mì, dáàdì, ẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsìmà màórí kẹsìrí kàórí kẹsìmà. Kì í ṣe gbogbo àtẹjọ́ rẹ́rìn-ín lọ́ fẹ́ràn àwọn ọmọ yín o. Kì í ṣe gbogbo wọn o. Kì í ṣe àwọn tó yí wa ká, àwọn ọ̀tá wọn ní ẹ̀yìnkùlé lọ̀tá wa, ilé làṣẹ ní gbé. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tí inú ò dùn sí ìgbédìde àwọn ọmọ mi, Olúwa fi wọ́n ṣẹ̀sín. Ìsíríkà oríkà zuntoríkà ṣímà màóríkà sáríkà oríkà zima. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, Olúwa bá mi dààmú wọn. Màkà oríkà zima. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ mí lẹ́nu, Olúwa yọ wọ́n lẹ́nu. Ẹnikẹ́ni tó péjọ méjì mẹ́ta lórí àwọn èso mi, Olúwa kọlù wọ́n. Màkà oríkà zuntoríkà ṣímà ìsíríkà oríkà sáríkà oríkà santa kóríkà bọ̀ríkà zuntoríkà ṣímà káoríkà santa kóríkà ṣímà màkàoríkà sáríkà oríkà zinda kóríkà zima. Jésù Kristi Olúwa wa. Ìjà tó àdúrà ẹgbà ká tó súre fún àwọn yẹn. Jẹ́ ká tó àdúrà ẹgbà ká sọ fún Ọlọ́run. Ìwé mọ́ ló sọ fún wa pé àwa kì yóò ṣiṣẹ́ lásán. Kì í ṣe gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ ń rí tó ń yọ òbí lẹ́nu yẹn ló wù àwọn ọmọ yẹn láti yọ òbí lẹ́nu. Bí kò ṣe àwọn alágbára kan náà fi wọ́n ṣe kí ló fẹ́ fi wọ́n dààmú wa. Ẹ já gbàdúrà. Tálẹ́ni náà tó fẹ́ fi àwọn ọmọ dààmú mi? Tálẹ́ni náà tó fẹ́ fi àwọn ọmọ mi dààmú mi? Tálẹ́ni náà tó fẹ́ dí ògo àwọn ọmọ mi lọ? Tani ẹ lágbára tó fẹ́ lọ́wọ́ fún àwọn ọmọ mi? Ìdílé ìyá náà ti gbé, ìdílé bàbá ni, ìdílé ọkọ ni, orogún òkùnkùn ni. Ẹ̀mí mímọ́ kọlù wọn, ṣèdájọ́
Lórúkọ Jésù.
Ẹgbẹ́ ìgbàdúrà àwọn ọmọ yẹn láìrò pé wọ́n ìkéré, à ń gbàdúrà fọjọ́ iwájú wọn ni. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sa ọmọ mi dá láìgbọràn mọ́ mi lọ́wọ́, tó fẹ́ fọmọ dààmú mi, tó fẹ́ fọmọ pa mí lọ́wọ́, ayérayé bá mi kọlù wọ́n. Olúwa bá mi kọlù wọ́n. Àwọn tí ọmọ wọn ò dìde, wọn láwọn ò ní jẹ́ kí ọmọ mi kó dìde, ó yẹ kọlù wọ́n. Àkàórí kẹsìmà. Gbogbo ẹgbẹ́ tó ń rogún, tó ń romi ro àwọn ọmọ mi, Olúwa ṣèdájọ́ gbóná lé wọn lórí. Orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mọ́. Bàbá gbogbo alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, àyíká àtàgbègbè. Ìsírí kaorí kẹsàntà kọrí kẹsímà kaorí kẹsímà kẹsímà kaorí kẹsímà kọrí kẹsímà kaorí kẹsàntà kọrí kẹsímà. Tí mi ò ro bí ro ọmọ ẹ̀, tí mi ò ro ẹ̀dá ro ọmọ ẹ̀, tó ń ro bí ro àwọn ọmọ ọkọ máa yá mọ́ ní, Olúwa ṣèdájọ́ náà gbóná lé wọn lórí.
Gbogbo àwọn tí ọmọ wọn ò dìde, tó ń bínú sí dìde àwọn ọmọ mi, Olúwa ṣèdájọ́ gbóná lé wọn lórí. Ìsíríkà oríkà sáríkà oríkà santa kọ́ríkà ṣímà káóríkà santa ká. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, ìdílé ìyá mi náà ti dé, ìdílé bàbá, ìdílé ọkọ ni, àyíká àtàgbègbè tí mò ń gbé tá ọmọ mi ń gbé ni, ẹ̀mí mọ́ bá mi ṣèdájọ́ gbóná lé wọn lórí. Ìsíríkà oríkà santa oríkà ṣímà káóríkà santa kọ́ríkà bọ̀ríkà santa ká kúkú mà káóríkà santa ká èsàríkà oríkà ṣímà. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ mí lẹ́nu, Olúwa yọ wọn lẹ́nu. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, Olúwa dààmú wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń gbógun ti ìwà láyé ọmọ mi, ẹ̀mí mọ́ ṣèdájọ́ gbóná fún wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń lọ sí labaláwo, tó ń lọ sí oníṣègùn, gbogbo ẹnikẹ́ni tó ń fi àfọ̀ṣẹ bá ọmọ mi sọ̀rọ̀, ẹ̀mí mọ́ àtàwọn àtàfọ̀ṣẹ wọn, Olúwa fọ́ wọn tútù in the name of Jesus Christ. Gbogbo àwọn tó ń jókòó sórí àwọ̀ iṣẹ́ mi lórí àwọn èso mi ní, gbogbo àwọn tó ń bẹ lórí òkè tó ń jẹ ewúro lórí ìṣera ọmọ mi, lórí ayọ̀ mi ní, ẹ̀mí mọ́ ṣèdájọ́ gbóná lé wọn lórí. Olúwa jẹ́ kí ọwọ́ rẹ̀ kó wọ lórí gbogbo àwọn alágbára òkùnkùn lórí ìṣeré ọmọ mi, lórí ògo ọmọ mi, jẹ́ kí ọwọ́ rẹ̀ kó wo sí wọn lára. Màkàóríkà sẹ́ńtàkà kúkú màkàóríkà sàǹtàkà. Mummy, daddy, brother, ẹ gbàdúrà. Àwọn ọjọ́ alẹ́ wa nìyẹn, ọjọ́ alẹ́ wa nìyẹn. Ẹ jẹ́ ṣépè fáwọn ọ̀tá wọn, ẹ jẹ́ pa àwọn ọ̀tá wọn run níwájú wọn. Màkàóríkà síríkà oríkà sàǹtà kọ́ríkà ṣímà káóríkà sàǹtà kọ́ríkà ṣímà. Gbogbo owó ogun lórí ayé ọmọ mi, ó yẹ gbẹ dànù. Ọwọ́ ìkà lórí ìṣera ọmọ mi, ó yẹ gbẹ dànù. Ọwọ́ èrè nínú ayé ọmọ mi, ó yẹ gbẹ dànù. Gbogbo ẹnikẹ́ni tó lọ ń lu àfọ̀ṣẹ láti máa fi bá àwọn mi sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ Olúwa àti àfọ̀ṣẹ yín, ó yẹ gbẹ dànù. Ìsíríkà oríkà síntúríkà ṣímà. Ẹ̀yin ọ̀tá èso mi, ọwọ́ Ọlọ́run kó wo sí i lára. Ẹ̀yin ọ̀tá èso àwọn ọmọ orí òkè, ọwọ́ Ọlọ́run kó wo sí i lára. Ẹ̀yin ọ̀tá èso àwọn ọmọ wa, àwọn ọ̀tá ọmọ wa, àwọn ọmọ tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní, gbogbo ọ̀tá tó lè fẹ́ dúró sórí ta ìṣeré wọn, ó yá, ọwọ́ Ọlọ́run kó wo sí i lára. Ẹ sagbára nù lórí àmọ́ wa, ìmọ̀ yẹn kó di asán in the name of Jesus Christ. Amen. Ẹ̀gbọ́n kan tí ìwé mọ́ sọ fún wa níbẹ̀ yẹn, ó ní wọn kì yóò bímọ fún wàhálà. Ìjà sọ fún ọ, Olú, àwọn èso tẹ fi fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ẹni mi ò ní bímọ fún wàhálà, fún wàhálà. Àwọn èso tẹ fi fún mi, má jẹ́ ń dààmú lórí wọn, má jẹ́ káyé kó fi wọ́n dààmú mi, má jẹ́ ń sunkún lórí àwọn ọmọ mi, má jẹ́ ká àwọn ọmọ mi kó di àròká. Bẹ́ẹ̀dì tó ń kawọ́, má jẹ́ ká àwọn ọmọ mi kó sùn síbẹ̀, má jẹ́ káyé kó fi àwọn ọmọ dààmú mi. Ẹ gbàdúrà yẹn. Má jẹ́ káyé kó sọ àwọn ọmọ mi dìdàkidà mọ́ mi lọ́wọ́. Ọmọ mìíràn kò wún láti máa hùwà tó hù yẹn, ṣùgbọ́n àwọn agbára kan ni. Ṣùgbọ́n tó àbájẹ́ tí ń gbàdúrà fún àwọn ọmọ wa, kò ní sí agbára kan tó máa lágbára lórí wọn. Olúwa, àwọn èso tó fi fún mi, má jẹ́ káyé kó fún wọn dààmú mi. Ẹ̀yin lẹ sọ pé mi ò ní bímọ fún wàhálà. Ọlọ́run ọ̀rọ̀, fọláfọ̀ rẹ nínú ayé mi. Má jẹ́ ń dààmú lórí ọmọ, má jẹ́ káyé kó fọmọ wàhálà mi, má jẹ́ káwọn mi da òrùka. Bẹ́ẹ̀dì tó ń ka ó, má jẹ́ káwọn mi sùn bẹ̀, má jẹ́ káyé kó fi àwọn ọmọ pọ́n mi lójú. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ọ̀rọ̀, ẹ̀yin lẹ sọ̀rọ̀ yìí o. Ẹni ẹ sọ fún mi pé èmi kì yóò bímọ fún wàhálà. Ọlọ́run ọ̀rọ̀, ó là fọláfọ̀ rẹ lórí àwọn èso mi, lórí ọmọ ọmọ kan máa yà mọ̀. Ta ni alágbára tó takú tí ayé àmọ́ mi tó ń lépa ayé wọn? Olú, ẹ bá mi rán dànù. Má jẹ́ ń dààmú lórí àwọn èso mi, lórí ọmọ ọmọ kan máa yá. Má jẹ́ ń dààmú, má jẹ́ ń dààmú. Bẹ́ẹ̀dì tó ń kawó, má jẹ́ ọmọ mi sùn bẹ̀, má jẹ́ náwó òdì lórí àwọn èso mi, ọmọ kan máa yá mọ̀. Má jẹ́ káyé kó fọmọ dààmú mi. Jésù Ọlọ́run alààyè, má jẹ́ káyé kó fi ọmọ wàhálà mi. Ẹ̀yin lẹ́ni mi ò ní bímọ fún wàhálà. Ẹ̀mí mọ̀ jọ nínú àánú rẹ̀, gbogbo alágbára tó lè máa takú ti ṣe ra ọmọ yìí, Olú, ẹ kọlù wọn. Isiri kauri kasanta kori kabarika sunturika shima kauri kasunturika shima misiri kauri kasari kauri kazima. Gbogbo ipá àti ètò òkùnkùn lórí àwọn ẹ̀sọ́ mẹ́jọ wá sí ìmúṣẹ. Mauri kasinturika shima kauri kasanta kori kashima kauri kazima. Má jẹ́ káyé kó fọmọ pọ́n mi lójú. Iná ọmọ má jẹ́ ó jó mi. Gbàdúrà. Iná ọmọ ọmọ kò máa yàwó, má jẹ́ ó jó mi. Mo ti mọ̀ bẹ̀rẹ̀ ọmọ mi, má jẹ́ mọ̀ pín wọn. Ìlàkàkà ọ̀tá lórí àwọn ọmọ mi, Olú, ẹ sọ́dá sán. Fọláfọ̀rọ̀ rẹ lórí àwọn èso mi, fọláfọ̀rọ̀ rẹ lórí àwọn ọmọ mi.
Màkàórí kẹsàn torí kẹṣímà káórí kẹsàn torí kẹṣímà. Má jẹ́ ká ọmọ mi di àrùká. Ẹ gbàdúrà ohun tó ń dábàá fẹ́, ẹ jẹ́ àtẹ̀sọ fọlọ́run. Má jẹ́ ká ọmọ mi di àrùká fún mi o. Má jẹ́ ká ikọ́ ọmọ fọmọ dààmú mi o. Ẹ̀yin lẹ́ni mi ò ní bímọ fún wàhálà o. Wàhálà ó kéré ó tóbi, má jẹ́ ó yọ ọ̀dẹ̀dẹ̀ mi lórí àwọn ọmọ mi. Ìpinnu òkùnkùn, má jẹ́ ó ṣẹlẹ̀ wọn lórí. Bá ṣe ń súre fún wọn lọ́lọ́bà, à ń súre fún ọjọ́ iwájú wọn ni. Olúwa, iná ọmọ má jẹ́ ó jó mi ní ọjọ́ alẹ́ mi. Ọlọ́run májẹ̀mú, má jẹ́ kí iná ọmọ alẹ́ jó mi, má jẹ́ kí iná ọmọ ọ̀sán jó mi. Ọmọ alẹ́ má jẹ́ ó jó mi. Má jẹ́ ń dààmú lórí ọmọ ayé, má jẹ́ ó fi ọmọ wàhálà mi. Màkàórí kẹsàn torí kẹṣímà káórí kẹsìmà. Gbogbo ipá àti ètò òkùnkùn lórí àwọn èso mi, Olúwa, ẹ sọ́ dasán. Gbogbo ẹnikẹ́ni tó ń làkàkà láti bí ọmọ mú mi, ẹ̀mí mọ́ kọlù wọ́n. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ẹnikẹ́ni tí mi ò gbógun tì tó gbógun tì ọmọ mi, Olúwa gbógun tì wọ́n. Olúwa gbógun tì wọ́n. Ẹni tó mọ òdìdé síbi tó ń bínú sí ìdìde ọmọ mi, Olúwa kọlù wọ́n. Ẹ gbàdúrà. Ẹ máa sọ fún ọlọ́ ìṣẹ̀dá ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, orí yóò gbọ́dọ̀ gbàbọ́dé bí. Ọfà yóò gbọ́dọ̀ bà yín. Ogun ojúrojàlá ò gbọ́dọ̀ rí yín mú. Bó ṣe nǹkan ayé ṣe gbógun tó, ogun ayé ò gbọ́dọ̀ rí yín mú o. Nínú ọ̀sán, láàárọ̀, lọ́sàn-án, láàlẹ́, lọ́gànjọ́ òru, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó máa dáàbò bò yín. Iná orí pẹpẹ kó yí yín ká. Ẹ gbàdúrà yẹn. Odi iná Ọlọ́run àlà, Olúwa fi yí àmọ́ mi ká. Isirika oríkà santa kórìkà ṣímà káóríkà santa oríkà ṣímà. Wàhálà ó kéré tóbi, má jẹ́ ó wọnú ìṣẹ̀dá àmọ́ mi. Ọlọ́run ààbò, jọ̀ọ́ ó ṣàánú fún mi lórí àwọn èso tẹ́ fi fún mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ẹ gbàdúrà yẹn. Isirika oríkà santa kórìkà ṣímà. Ìjáde àmọ́ mi má jẹ́ ó bí aráyé nú. Ìwọlé wọn má jẹ́ ó bí aráyé nú. Gbogbo ìlàkàkà ọ̀tá lórí àmọ́ mi, Olúwa ẹ sọ́ dasán. Jésù Kristi Olúwa wa, amen. Ká tó súre fún wọn, ẹjá ti sọ fún Ọlọ́run. Gbogbo ọfà tó ti lè wọnú ayé àmọ́ yẹn tó ti ṣiṣẹ́, ẹ̀jẹ̀ Jésù náà rí pẹpẹ ti jáde. Gbogbo àwọn ìwà tó ti kẹ́gbẹ́ níléèwé ni tó lè fẹ́ dí wọn lọ́wọ́ lọ́jọ́ iwájú, gbọ́rọ̀ Olúwa, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò má fà á tú. Bó ṣe ń fà á tú máa gbiná sọnù. Má sọ pé ó kéré o, gbàdúrà yẹn fún ọjọ́ iwájú ni. Ọfà tó ti wọnú ayé yín tàbí tó yìí máa tó yìí tó ti ṣiṣẹ́ tàbí tó tá sì fẹ́ ta, gbọ́rọ̀ Olúwa, ò lè lágbára nú àgọ́ àmọ́ mi. Mo sọ àgọ́ àmọ́ mi díná. Ó yá, máa dá mi padà sọ́dọ̀ níbi lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́. Ẹ̀yin àgọ́ àmọ́ mi, ọmọ kọ́ máa ya ọmọ, ẹgbọ́rọ̀ Olúwa. Gbogbo ọfà tó ti lè rán sínú ayé lọ́gànjọ́ òru ni èyí tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti ṣiṣẹ́, ẹ gbọ́rọ̀ Olúwa, mo lé ń jáde pẹ̀lú ọwọ́ iná. Ó yẹ ẹ jáde. Akọ ìgbàyà yóò pé ẹ̀yin àlejò, ẹ fi bẹ̀rẹ̀ sájẹ́ bí kọ́lọ́fín. Gbogbo ẹ̀yin àlejò ẹ̀mí tó lè fẹ́ dí ìwà láyọ̀ ọlọ́ọ̀lọ́nà ayé àmọ́ mi, ó yẹ ẹ kó ẹrù, ó yẹ ẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde báyìí, ó yẹ ẹ máa gbiná, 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 gbiná. Gbogbo àṣeparí òkùnkùn lórí àmọ́ mi, ó yẹ gbiná sọnù. Gbogbo ọfà ọ̀rọ̀, gbogbo ẹnikẹ́ni tó ń pe ìṣẹ̀dá lọ́gànjọ́ òru, ó yá, gbogbo ìṣẹ̀dá yìí tó ń pè lọ́gànjọ́ kó gbiná sọnù, kí ọfà yẹn kó padà sọ́dọ̀ ọlọ́fà. Gbogbo iṣẹ́ ibi tó ti lè ṣe lórí yín kó bàjẹ́. Gbogbo ọ̀tún tó ń ṣe lórí yín kó gbiná sọnù. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ayé yín kó gbẹ dànù. Owó òdì lórí àwọn èso mi, ó yẹ gbẹ dànù lórí gbogbo èso àwọn ọmọ orí òkè yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ọ̀rọ̀ òdì tó ń sọ sínú ayé kó gbiná sọnù. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà. Gbogbo ọfà ìsàn ní, gbogbo ọfà ìrí, gbogbo ọfà ìwàkiwà ní, gbogbo ọfà ìgbọ́ràn nínú ayé àwọn èso, nínú ayé àwọn èso ẹnìkọ̀ọ̀kan wá, ẹ gbọ́rọ̀ Olúwa, mo lé ń jáde nínú ayé wọn, ó yẹ ẹ jáde. Akọ́ ìpè gbogbo ẹ̀mí tó bá bá tẹ́ǹpì Ọlọ́run jẹ́ la ó parun. Gbogbo èyí èmi tó ń bá tẹ́ǹpì la àwọn ìjẹ́ kílẹ̀ ń dúró ṣe, ẹ jáde nínú ayé wọn. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù. Gbogbo orúgbìn òkùnkùn nínú ayé àwọn èso mi, ọmọ ọkọ máa ya mọ́ ni mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Bẹ́ẹ̀ ṣe ń fà tó bá, ó yẹ máa gbiná sọnù.
Gbogbo irúgbìn àìgbọ́ràn ni, ogun ni, àìsàn ni, owó ayé ni nínú ayé àmọ́ nínú ayé ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà á tú. Bẹ́ẹ̀ ń fà á tú, ó yẹ máa gbiná sọnù. Ìsírí kaorí kazanta kórìkà ṣímà kaorí kazanta kórìkà ṣímà. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọfà tó wọnú ayé àmọ́ mi láti fọ́ ń dààmú mi, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà á tú. Bẹ́ẹ̀ ṣe ń fà á tú, ó yẹ máa gbiná, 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 gbiná. Ẹ gbàdúrà. Ìwé mọ́ sọ pé ohunkóhun tọ́lọ́run bá gbìn, á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Irúgbìn àìsàn ni, irúgbìn àìgbọ́ràn ni, irúgbìn ogun ni, irúgbìn àjogúnbá ni, irúgbìn ọ̀rọ̀ òdì tó ń sọ sínú ayé wa láti fi control ayé àmọ́ mi, ọmọ kọ́ máa yá mọ́. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà á tú. Ẹ fà á tú, ẹ fà á tú, ẹ fà á tú. Ẹ sọ̀rọ̀ àṣẹ, ọmọ aláṣẹ ní. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà á tú. Bẹ́ẹ̀ ṣe ń fà á tú, ó yẹ máa gbiná sọnù. Makauri kasanturi kashima kauri kasanta kori kashima isiri kauri kasanta kori kashima kauri kasanta kori kashima makauri kasanta kori kashima kauri kasanta kori kashima muri kasari kauri kasanturi kashima makauri kasari kauri kasanturi kashima kauri kasanta kori kashima. Gbogbo irúgbìn ogun nínú ayé àwọn èso mi, kí lè dúró ṣe? Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà á tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tó, yẹ gbiná sọnù. Ẹ gbàdúrà. Gbogbo ègún ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ, ẹ lè ìdílé àna, ẹ lè rìn àjò pẹ̀lú àwọn ọmọ tèmi mọ́, torí pé mo ti kó wọn wá síwájú Jésù Kristi tó náà. Mo fà á gbogbo ẹ̀yin ègún tí ẹ̀ ń ṣiṣẹ́ ní ìdílé ìyá mi, ìdílé bàbá mi, mo fún yín ní ẹ̀jẹ̀ Jésù mu. Ẹ sagbára nù lórí àwọn èso mi. Ó yẹ ẹ gbàdúrà yẹn. Ègún àjogúnbá, èpè àjogúnbá lórí àwọn èso mi, ẹ sagbára nù. Ẹ lè wọnú ayé àmọ́ mi, ẹ lè wọnú ayé ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Ẹ̀yin ègún tí ń dá ọmọ ìdílé ìyá mi dúró, ẹ̀yin ègún tẹ́ ń dáde ọmọ ìdílé bàbá mi dúró, ẹ̀yin ègún tẹ́ ń dá ọmọ ìdílé ọkọ, ìdílé àná mi dúró, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ sagbára nù lórí àmọ́ mi. Ẹ gbàdúrà yẹn mọ́ mi, ẹ gbà á. Ẹ ń gbàdúrà fọjọ́ iwájú wọn. Ègún tí máa ń dá ọmọ ológo dúró nínú ilé ìdílé ìyá, ìdílé bàbá mi, ẹ lè dá ọmọ tèmi dúró, torí pé mo ti kó wọn wá síwájú Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù ń ṣàn lórí wọn. Gbogbo ẹ̀yin ègún àjogúnbá, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa poró yín, ó yẹ máa poró ẹ mọ́. Mo fẹ́ jẹ́ Jésù poró gbogbo ègún ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé àná lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọkọ máa yá mọ́. Ẹ̀jẹ̀ Jésù máa poró wọn, ó yẹ máa poró wọn. Ègún tí mo tí ègún tó dìde ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ, ẹ lè lágbára lórí àwọn èso mi o, torí pé Ọlọ́run sọ pé mi ò ní bímọ fún wàhálà. Ó yẹ sagbára nù, ẹgbẹ́ dànù nínú ayé àmọ́ mi. Ìpìlẹ̀ ogun tó ń jà wọ́n nídìílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ, ẹ lágbára lórí àwọn tèmi o. Ẹ sagbára nù. Láti òní lọ, àwọn ọmọ tèmi bọ́ lọ́wọ́ ogun jíjà. Ó yẹ gbàdúrà yẹn. Ẹ̀yin èso mi, ó yẹ bọ́ lọ́wọ́ ogun jíjà, lọ́wọ́ ogun jíjà ìdílé ìyá, ìdílé bàbá. Ó yẹ bọ́ lọ́wọ́ ogun jíjà. Ẹ ní jagun. Ẹ wo Sólómọ́nì, nítorí pé Dáfídì ti jagun, báwa náà ṣe ń gbàdúrà yìí, Sólómọ́nì ò rí kò jagun. Báwa náà ṣe ń gbàdúrà fún àwọn ọmọ wa pé àwọn wa ní ṣe kí ni o, wọn ò ní jagun. Màkàórí kèsìmà, gbogbo ogun tó yẹ kí Sólómọ́nì kò jà, Dáfídì ti jà á. Mọ́mì, dádì, ogun náà làwọn ń jà lọ́wọ́ lọ́ba. À ń gba àwọn àdúrà tó rọ ọjọ́ iwájú àwọn ẹ̀ka àwọn èèyàn bá dààmú. Bọ́lọ́run dẹ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àwọn ọmọ wa ò ní jagun. Ogun tá jà kọjá táwa ṣẹ́gun, àwọn ọmọ wa ò tẹ̀ ní bọ́ sínú ẹ̀ láéláé. In the name of Jesus Christ. Amen, amen, amen. In Jesus' name. Fire. Ẹ jẹ́ á béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ìṣẹ̀dá àmọ́ mi. Gbogbo àmì àmúbọ̀ ohun rere, ẹ̀jẹ̀ Jésù máa ṣì dànù. Gbogbo àmì àmúbọ̀ ohun rere nídìílé bàbá mi, ìdílé ìyá mi, ní ilé ọkọ, ní ilé àna tó ń jà wá nídìílé àwọn ibi tí mo ti jáde, ẹ lágbára lórí àwọn ọmọ mi o. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àmì bí parẹ́ níwájú àwọn mi. Àmì àmúbọ̀ rere, ẹ̀jẹ̀ Jésù máa ṣì dànù. Gbogbo ìwà àjogúnbá nídìílé ìyá mi, nídìílé bàbá mi, ẹ lè bá ọmọ mi ràjò wọn. Ẹ̀jẹ̀ Jésù ṣì dànù, parẹ́, sọ́dà láìlágbára. Gbogbo ìwà àjogúnbá, ẹ̀jẹ̀ Jésù pòórá ẹ̀ nínú ayé àwọn èso mi, ní ayé ọmọ ọmọ ọkọ máa ya ọmọ. Ó yẹ ẹja sọ di àdúrà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù àti náà, ẹ̀jẹ̀ Jésù àti náà, ẹ̀jẹ̀ Jésù àti náà, mo tún sórí ìṣẹ̀dá àmọ́ mi. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní ẹ̀jẹ̀ Jésù àná yẹ máa ṣàn lórí ìṣẹ̀dá wọn, máa ṣàn lórí ayé wọn. Gbogbo àmì àjogúnbá tí ń dá ọmọ ológo ìdílé wa dúró, ó yẹ ẹ̀jẹ̀ Jésù máa ṣì dànù. Gbogbo ẹ̀jẹ̀, gbogbo àmì tó máa ń dá ire dúró, gbogbo àmì tó máa ń sọ ọmọ ológo wa dà láìlágbára níwájú ire, ó yẹ ẹ̀jẹ̀ Jésù ṣì dànù. Gbogbo àmì àmúbọ̀ rere nínú ayé àmọ́ mi, ẹ̀jẹ̀ Jésù porú ẹ̀, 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 porú ẹ̀. Makauri kasiri kauri kasanda kori kashima isiri kauri kasima. Gbogbo àmì kọ̀rọ̀ ọjọ́ iwájú, mo fún yín ní ẹ̀jẹ̀ Jésù mọ́. Gbogbo àmì kọ̀rọ̀ ọjọ́ iwájú, ẹ̀jẹ̀ Jésù ó yẹ porú ẹ̀ nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ẹ gbàdúrà yẹn. Isiri kauri kasanda kori kashima. Àmì àmúbọ̀ rere, ẹ lè bá ọmọ mi ràjà ayé wọn. Ẹ gbàdúrà yẹn. Ọ̀tá bá ti gbàdúrà fún wọn, kò ní sí èyí tó máa fi ọkọ tó máa ṣe kí ni o, tó máa bá ìjákulẹ̀ pàdé. Kò sẹ́ni tó máa fẹ́ yàwó tó máa bá ìjákulẹ̀ pàdé. Ẹ já ṣe gbàdúrà yẹn fún wọn. Ohun tí mo là kọjá, ọmọ tèmi ò gbọ́dọ̀ là kọjá. Ẹ sọ tẹ́lẹ̀ sínú àwọn èso yín. Ẹ̀yin ọmọ tẹ́tínú jáde, gbọ́rọ̀ Olúwa, ẹ ní pàdé ogun, ogun ò ní pàdé yín. Ọlọ́run àlàáfíà kó darapọ̀ mọ́ yín. Àmì òkùnkùn nínú ayé kó parẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí máa rí, ẹ̀ tẹ̀sẹ̀ bá sọ fún Ọlọ́run pé Olúwa, ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àmì tí ìyá mi àti bàbá mi ti là kọjá, ó yẹ ẹ parẹ́ nínú ayé mi. Ègún ò gbọ́dọ̀ bẹ́ mi rìn àjò. Màkàórí kẹsìntúrí kẹsìmà. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ mọ́ àmúbọ̀ rere. Ègún àmúbọ̀ rere parẹ́ nínú ayé àwọn èso mi. Ẹ lè bá wọn rìn àjò ayé wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí in the mighty name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa. Amen. Ó nítorí àwọn wa ní irú alábùkún fún. Nítorí àwọn ọmọ, àwọn irú ọmọ alábùkún Olúwa, àní irú ọmọ wọn pẹ̀lú. A ó sọ fún Ọlọ́run. Ẹ já bẹ̀rẹ̀ sí máa súre fún àwọn ọmọ wa. Ọlọ́run ṣe fi ràn hàn mí nígbà tí mò ń pray fún Ọlọ́run nìyẹn. Mo rí pé wọ́n ṣe ń súre fún wọn, gbogbo àwọn nǹkan tó ń bẹ nínú ayé wọn dẹ̀ ń di àwátì. Ìyanu dẹ̀ ń farahàn. Ẹ já bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. A ti gbàdúrà, gbogbo ohun tó àfẹ́, gbogbo àwọn yẹn ti dàwátì. Ètè jẹ́ máa súre fún wọn. Ẹ̀yin ọmọ, ẹ máa ṣe rere, ẹ máa dá lábùkún fún. Orí máa di àpéwọ́, máa di àpésì. Ẹ ní dẹni àwátì, ayé ò ní rí mú, òkun ò ní rí mú. Gbogbo ẹnikẹ́ni ẹni ayé ò ní yọ yín lẹ́nu. Ohunkóhun tẹ́ bá dálé yóò ṣe rere. Ẹ máa lọ láti inú ògo dé inú ògo, ẹ máa lọ láti inú ọlá dé inú ọlá. Ó yẹ Jábẹ̀sì máa súre fún wọn. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo gbàdúrà, ẹ̀yin èso inú mi tó ti inú mi jáde, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ni, mo súre fún yín. Ẹ ó ṣeré ló làlàyé, ẹ ó dẹni ńlá, ògo yín á tàn, ìràwọ̀ yín á yọ, ìbániláyé wọ̀ ní báyìí láyé jẹ́. Ohunkóhun tẹ́ bá dálé yóò máa yọrí sí rere. Ayé ò ní fi ń dààmú mi o. Iṣẹ́ yín kó máa lọ síbi gíga. Èyí tí ò tí má rì nínú, ẹ máa gbàdúrà pé ò ní ṣe ọkọ fẹ́, ò ní ṣaya fẹ́. Èyí tó wà nílé ìwé, já sọ fún Ọlọ́run pé ọgbọ́n Ọlọ́run láti ṣàṣeyọrí kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èso mi, ẹ ní ṣàìsàn, ayé ò ní fi ń dààmú mi. Ẹ lọ, ẹ lọ ṣe rere, orí kó di àpéwò, kó di àpésì. Ẹ súre fún wọn. Ògo tí àwọn ọmọ ológo ilé wa ò rí lò, ilé bàbá mi ò rí lò, ẹ̀yin ọmọ mi, ẹ lọ lò ó. Ibi gíga làyè yín wà, ẹ máa lọ síbi gíga, kí máa gbóhùn níbi gíga. Ọmọ kan máa ya ọmọ ní àní ibi gíga làyè yín wà, ó yẹ ẹ máa fọhùn níbi gíga. Ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà. Aṣojú rẹ̀ àtàánú kólúwa kó wọ̀ sí lọ́rùn. Níbikíbi tó bá ti dé báyìí, kẹ́ máa rí àánú gbà. Ìgbàlà pípé kọ́lọ́run kó fi jíǹkì yín. Ẹ ní sọ ìjọba ọ̀run nù, ẹ ní dẹni àwátì níwájú Ọlọ́run. Ayé ò ní fi ẹ̀tọ́ yín dùn yín. Níbikíbi tó bá ti kọjú sí ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kó dìde fún yín. Níbi tó bá ti ń fọhùn, ọ̀run kó máa ṣe kí ni o, kó darapọ̀ mọ́ ohùn yín. In the name of Jesus Christ. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso inú mi, mi ò ní mọ sàárè yín, mi ò ní fi ń ṣàwátì. Ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé yín ní ọjọ́ ayé yín gbogbo. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Ẹ jẹ́ á máa sọ tẹ́lẹ̀ fún wọn.
Ẹ já sọ fún Ọlọ́run, ṣeré yí bá kó ṣojú ẹ̀mí mi. Ẹ sọ tẹ́lẹ̀, ẹ̀yin òbí, níjẹ́ ayẹyẹ ọmọ mi, wọn ò gbọ́dọ̀ fẹ́ lòmíràn rọ́pò mi, wọn ò gbọ́dọ̀ dúró ìṣẹ́jú kan fún mi. Ẹni ẹlẹ́nu ò gbọ́dọ̀ gba ṣe mi ṣe. Ògo díẹ̀ mi pin kò gbọ́dọ̀ jẹ́ tèmi. Mi ò gbọ́dọ̀ fàìsàn gbóúnjẹ ọmọ o. Ẹ gbàdúrà, gbàdúrà fúnra yé ẹ̀yin òbí. Ẹrù tábí ọmọ kì í tú, wọn gbọ́dọ̀ gbé ká mi mọ́lé. Mi ò gbọ́dọ̀ sọmọ nù, ọmọ ò gbọ́dọ̀ sọnù mọ́ mi lọ́wọ́. Mi ò gbọ́dọ̀ mọ sàárẹ̀ ọmọ mi. Ayé ò gbọ́dọ̀ gbọmọ lọ́wọ́ mi. Ayé ò gbọ́dọ̀ fi iná ọmọ jó mi. Isiri kaori kazinturika shima kaori kasanta korika shima. Akọ́ pé ìrayọ̀ la máa gbọ́ ní àgbàlá lórídó. Àwọn èso ìrayọ̀ ní kí n máa gbọ́ lórí ayé lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ẹ jẹ́ máa tú ẹ̀jẹ̀ Jésù lé wọn lórí. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí wọn. Ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí àwọn èso mi. Ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí àwọn ọmọ mi. Lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ ni ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí wọn. Ó yẹ Jábẹ́sì máa súre fún wọn. Ẹ̀jẹ̀ ààbò ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Odi iná Ọlọ́run là ó yẹ yí àwọn mi ká. Màkàórí kàsúntorí kàṣímà káórí kàsúntorí kàṣímà. Odi iná ààbò olú ẹ yí àwọn èso mi ká. Màkàórí kàsúntorí kàṣímà. Ìsírí kàórí kàsáńtà kórí kàṣímà káórí kàṣímà. Ayọ̀ ni lẹ fi bẹ̀rẹ̀ ayé yìí, ayọ̀ náà lẹ máa fi parí ẹ̀. In the name of Jesus Christ. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn. Jésù Olúwa wa. Amen, amen, amen. Mo gbàdúrà gbogbo ẹ̀yin èso wa, àwọn tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́ òkun, ayé ò ní fi wọ́n dààmú wa. Mo pa láṣẹ ni o, ẹ ní ṣe kò ń gẹ́bí, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dè, ẹ ní dòkú mọ́ wa lọ́wọ́, ẹ ní láṣẹ̀ǹtì ara, ẹ ní láṣẹ̀ǹtì ẹ̀mí. Gbogbo ohun tó fa àìsàn pè nínú ayé yín, àìsàn nínú ẹ̀mí, nínú ara, mo fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú. Gbogbo ọ̀rọ̀ òdì tó sọ sínú ìṣẹ̀dá yín, ẹ̀jẹ̀ Jésù kó máa porú ẹ̀. Màkàórí kẹsìmà, ègún ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná lórí àwọn èso wa. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní ẹ̀jẹ̀ Jésù olúporó ikú, ó yẹ máa poró ègún in the name of Jesus Christ. Gbogbo ìpìlẹ̀ ogun tó ń jà, tó ti jí, tó ń jà nídìílé ìyá wa, nídìílé bàbá, nídìílé ọkọ, nídìílé àna kò ní lágbára lórí àwọn èso wa in the name of Jesus Christ. Ẹ̀yin èso tọ́lọ̀ fi fún wa lórí òkè gbógun mi, ẹ̀ ní jẹ́ wàhálà fún wa in the name of Jesus Christ. Ẹ̀ ní dà wá láàmú in the name of Jesus Christ. Tọ́ba rẹ ẹnikẹ́ni tó mọ òdìdé tó fẹ́ fọmọ dààmú wa, àpáta ayérayé, ó yẹ máa fọ́rí wọn tútù in the name of Jesus Christ. Gbogbo àwọn tó láwọn ò ní gbà, wọn ò ní gbà lórí àwọn èso wa, ó yẹ máa wọnú ìdáyérayé in the name of Jesus Christ. Pàṣọ igbó náà, pàṣọ Ọlọ́run Elédùmarè, gbogbo ọ̀tá àmọ́ wa, ó yẹ máa nà ní pàṣán. Gbogbo ẹnikẹ́ni tó ń lu àfọ̀ṣẹ, tó ń jókòó sórí awọ ṣiṣẹ́ bí, tó ń fífẹ́ máa kọ̀ǹtró ayé àmọ́ wa, ẹ̀mí mọ́ nà ní pàṣán. Àwọn ìránṣẹ́ Ọlọ́run òkùnkùn, àwọn alágbára òkùnkùn tó ń bẹ nínú omi, tó ń bẹ nísàlẹ̀ ilẹ̀ ní, tó fẹ́ máa fi ọmọ dààmú wa, ẹ̀mí mọ́ nà ní pàṣán ikú in the name of Jesus Christ. Isiri kauri kasari kauri kasanta korika shima kauri kazima. Torí pé ilẹ̀ sọ pé àwọn ọmọ ò ní jẹ́ wàhálà fún wa. Ẹnikẹ́ni tó bá fẹ́ fi ọmọ dà wá láàmú, ogun ọ̀run, ó yẹ nà nípasẹ̀ ikú in the name of Jesus Christ. Isiri kauri kazinturika shima kauri kazinta kakukuma kauri kazinturika shima. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè látà ọmọ mi bẹ̀rẹ̀ lọ́mọ ọmọ kọ́ máa ya ọmọ ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀. Ẹ̀ ní dààmú láyé yín, ẹ̀ ní wọnú ogun, ogun ò ní wọnú ayé yín. Àti ẹ̀yin tí ẹ̀ tí màá rí, ẹ̀ ní ṣọkọ fẹ́, ẹ̀ ní ṣaya fẹ́, ẹ̀ ní ṣíléèwé lọ. Àwọn ọ̀rẹ́ tó máa dà yín láyé rú, ẹ̀ ní bá wọn rìnrìn àjò. Mo dẹ̀ sọ tẹ́lẹ̀ sórí gbogbo ẹ̀yin èso wa, màkàórí kẹsìntà kákùkù màkàórí kẹsìmà, ọgbọ́n àṣeyọrí, ọgbọ́n àṣeyọrí, ó yá kó wọnú ayé yín lọ. Mo gbàdúrà ní gbogbo ọ̀nà ẹ ó máa tayọ. Gbogbo ẹnikẹ́ni tí ẹ̀mí tí ayé ti tó ti tó ti tó gbogbo ẹ̀mí tó ti wọnú ayé tó yẹ kẹ́ máa ṣe ọ̀kẹ́ mi mọ́ kó fà á tú ti gbòǹgbò tí gbòǹgbò, kọ́lọ́run rà padà, kó dá yín padà sílé. Ẹ̀yin ọmọ nínàkínà, ó yẹ ẹ padà wá sílé in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ ẹ̀, ayọ̀ lẹ jẹ́ fún wa o, ẹ ní jẹ́ bànújẹ́ fún wa. Àbọ̀ náà kó dájú lórí yín. Ẹ̀yin òbí, mo gbàdúrà, àní sọ́mọ́nù.
Níjà ayẹyẹ àmọ́ wa àní dẹni àwátì, ẹni ẹlẹ́nu ò ní gba ṣe wá ṣe. Wọn ò ní dúró ìṣẹ́jú kan fún wa. Ẹrù tábí ọmọ kì í tú, wọn ò ní gbé ká mọ́lé. Àwọn ọmọ wọn ò ní l'accident ara, ò ní l'accident ẹ̀mí in the name of Jesus Christ. Màkàóríkà àwọn ọmọ yẹn á rí ògo wọn lò in the mighty name of Jesus Christ. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mẹ̀ bẹ, gbogbo ogun táwa ti là kọjá, àwọn ọmọ wọn ò ní lọ́gùn kọjá in the name of Jesus Christ. Kọ́lọ́run kó fún àwọn èso wa nísinmi lọ́wọ́ ogun jíjà in the name of Jesus Christ. Ibi gíga báyìí la máa máa gbóhùn ẹ̀yin ọmọ wa in the name of Jesus Christ. Ayọ̀ lẹ fi bẹ̀rẹ̀ ayé, ayọ̀ náà lẹ máa fi parí ẹ̀ o. Ogun jíjà yìí dópin, ogun àìsàn nínú ayé kó gbẹ dànù. Ẹnikẹ́ni tó ń kó wà nínú ìdùbúlẹ̀ àìsàn nínú yín, ọwọ́ ìwòsàn yìí pé kó wọnú ayé ẹ̀ lọ in the mighty name of Jesus Christ. Gbogbo ẹ̀mí agídí ọkàn nínú ayé àwọn yẹn kó gbẹ dànù. Ẹ̀mí mọ́ Ọlọ́run là kó wọnú ayé àwọn, kó máa darí wọn. Ìjọba ní èrè onígbàgbọ́. Kọ́lọ́ kó mú àwọn èso adé bíi kó mú ọ délé ológo. Ẹni dẹni àwátì lórúkọ Jésù. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ náwó sáwọn ọmọ yìí. Ẹ jẹ́ súre fún wọn. Gbogbo àwọn ọmọ orí òkè tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, kí ọwọ́ agbára Ọlọ́run àlà kó wà nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Orí wọn ò gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀. A gbọ́dọ̀ fagilé ẹnikẹ́ni nínú wọn. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ di àwátì nínú wọn. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ ilé náà. Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ bá mi súre fún wọn. Olúwa ẹ gbàdúrà wọn. Olúwa gbórí wọn sókè. Ayé ò gbọ́dọ̀ rí wọn mú, òkùnkùn ò gbọ́dọ̀ rí wọn mú. Ipá àti ètò kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí. Bá a ṣe ń súre fún wọn every day, every week. Ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dé o. Ẹ ní ṣe kò ń gẹ́ bí. Ẹ ní ṣi mọ́tò wọ̀. Ẹ ní ṣi pléènì wọ̀. Ọ̀rẹ́ tó bá rìn tó máa dà í láyé rú, ẹ ní bá wọn rìn. In the mighty name of Father and Son and Holy Spirit. Ó ti dára fún yín o. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín o. Ẹ ní jẹ́ ọmọ wàhálà fún wa o. Gbogbo ohun tóbi là kọjá, ẹ ní là kọjá. Ẹ sinmi lọ́wọ́ ogun jíjà. Orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún yín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìjà gbàdúrà lórí gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ àtàwọn tó wà nínú oyún. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, kọ́lọ́run kó sẹlẹ̀ oore sínú wọn. Àwọn tó wà nínú oyún, k'Olúwa kó sọ láyọ̀ àtàlàáfíà. Ò gbọ́dọ̀ fi ọ̀bẹ bímọ, ọ̀dẹ̀ gbọ́dọ̀ bí òkú ọmọ. Lálọ́ǹbàgò gbọ́dọ̀ gba ògo lórí ayé wọn lọ́jọ́ ìkúnlẹ̀ wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi àwọn tó wà nínú tó ń wojú Ọlọ́run fún ọmọlé ńlá lórí òkè yìí, Ọlọ́run májẹ̀mú bá mi sọlẹ̀ mọ́re sínú wọn. Olúwa bá mi rántí wọn sí rere, bá mi ṣíwọ́ ìrántí kàn wọ́n, fi àánú bẹ̀ wọ́n wò. Àwọn tó wà nínú oyún, Olúwa ẹ sọ̀ láyọ̀ àtàlàáfíà. Já gbóhùn ìyá, já gbóhùn ọmọ, má jọ fi ọ̀wẹ́ bímọ mi, má jọ pọ̀ jù, àgbẹ̀ bí òde ọ̀run o. Torí pé wọ́n wà níwájú èèyàn Ọlọ́run gbógun mi, gbogbo ogun tó dúró tì wọ́n ní ọjọ́ ìbímọ wọn, ó yẹ gbé mi. Ẹ̀yin aláboyún wa, alálọ́mbàgbò ní gbògbó lórí ayé yín o. In the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ṣe rù láyọ̀ bẹ́ẹ̀ lẹ máa sọ̀ láyọ̀, ẹ fún àwọn yín lọ́mú mu. In Jesus' name we pray. Amen. Já gbàdúrà fún àwọn tó ń wo, àwọn tó ń wáṣẹ́ àtàwọn ní bísínẹ́sì lórí àwọn ọmọ wa. Kọ́lọ́run kó wọnú ayé wọn lọ. Àwọn tó ń kọ́lọ́run kó wọnú ayé wọn, kó àwọn tó nílò iṣẹ́, kọ́lọ́run kó pèsè ẹ̀rẹ̀ fún wọn. Àwọn ní tó ń ṣiṣẹ́, tó ń tajà ní kọ́lọ́run kó dá lé ọjà wọn. Ó yẹ ẹja gbàdúrà fún wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfọ àwọn ọmọ wa tó ti jáde iléèwé lé lọ́wọ́, wọn gbọ́dọ̀ gbà, ọmọ wa gbọ́dọ̀ jókòó sílé. Ẹ pèsè iṣẹ́ rere fún wọn, iṣẹ́ tó tó jẹ, àfẹ́ iṣẹ́ tó tó jẹ. Olúwa pèsè iṣẹ́ rere fún wọn, ẹ lànà fún wọn. Àwọn ọmọ iléèwé, ọgbọ́n Ọlọ́run yìí Ọlọ́run ó lè bá fi fún wọn. Àwọn tó ń tajà, Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ sọjà di ńlá. Olúwa ọkọ̀ wọn, Olúwa sọ di gbòòrò. Olúwa ẹ nawọ́ agbára sínú ayé wọn. Ògo ni forúkọ yín Jésù Olúwa wa. Amen. Ìjà fi àwọn tó ń fẹ́, àwọn tó ń wọ ọkọ àtaya lé Ọlọ́run lọ́wọ́, àtàwọn tí ìgbéyàwó wọn ti wà lọ́nà, àwọn tó ń wọkọ àtaya, gbogbo ẹ̀mí arúgbó k'Olúwa kó ṣì dànù. K'Ọlọ́run kó pèsè ọkọ rere fún wọn, kó pèsè aya rere fún wọn. Àwọn tó ti dájọ́ márèjì, gbogbo ìdíwọ́ dènà tó ti jẹ́ kó wá símúṣẹ, k'Olúwa kó parẹ́.
Kọ́lọ́run kó gbàkóso ohun gbogbo. Àwọn ọkọ àti ìyàwó yìí, àwọn tó ń tọ́yìn wojú Ọlọ́run fún ọkọ, kọ́lọ́run kó fi ràn jìnlẹ̀ hàn wọ́n, kó pàdé ọkọ, kó pàdé aya wọn. Ó yàdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ àtaya lé yín lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọlọ́run ìyanu, ó lè bá a dá lé wọn. Olúwa, pèsè ọkọ rere fún wọn, pèsè aya rere fún wọn, mú wọn ṣe kòǹgẹ́ ọkọ, mú wọn ṣe kòǹgẹ́ aya wọn. Gbogbo àmì kàmì tí kì í jẹ́ kéèyàn rí àmì arúgbó nínú ayé wọn, Olúwa ẹ ṣí dànù. Ìgbéraga ju ìgbéraga kan, Olúwa ẹ dáná sun. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí fi ń pàdé ẹni bí ọkàn lọ, Olúwa ẹ mú pàdé wọn. Olúwa fi wọn lẹ́mìí ìrẹ̀lẹ̀. Àwọn tó ti ní ọjọ́ ìgbéyàwó lọ́jọ́ ewé sí ọ̀nà, Olúwa ẹ bá wọn yanjú ẹ̀. Mú ìdíwọ́ dènà kúrò lọ́nà wọn, mú ìdíwọ́ dènà kúrò nínú ayé wọn, jẹ́ kí ìgbéyàwó wọn kó lọ́lá. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Yes, ẹ jẹ́ á gbàdúrà fún àwọn tó ń ṣe, àwọn tó ń wá ìwé, àwọn tó ń retí ìwé ayọ̀, àti àwọn tó ń ṣe kí ni o, tó ti ṣe interview, kọ́lọ́run kó ṣe kí ni o. Àwọn tó ń retí ìwé, àwọn tó ti pass, tó expect ike wọn, kọ́lọ́run kó gbà fún wọn. Àwọn tó ń retí, tó file wọn sì wà ní abẹ́ table, kọ́lọ́run kó lọ gbé jáde, kó approve ẹ̀, kí Ọlọ́run kó fi lẹ́tà ayọ̀ àwọn èèyàn yìí, kó lọ kó fi lé wọn lọ́wọ́. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ti ṣe interview níwájú ìjọba, ẹ̀mí mọ́ tó ń retí ike wọn, Olúwa gbà jáde, gbà jáde. Ìdíwọ́ dènà, Olúwa mú kúrò. Àwọn tó ti file, tó ti gbé sáyọ, Olúwa approve ẹ̀. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run níbi tó máa ti approve ẹ̀, ọgbà ẹ lọ gbé file wọn síbẹ̀. Ẹ mú ìdíwọ́ dènà kúrò nínú ayé wọn, ká lè yìn ẹ́ lọ́lẹ́gbọ́, ká lè gbégbá ọpẹ́. Jésù Olúwa wa, amen. Jẹ́ gbàdúrà fún àwọn ọmọ ẹ̀yìn, ọmọ nínàkínà. Ọlọ́run ló dá ọmọ nínàkínà padà wá sílé. Kọ́lọ́run kó dá ọmọ yìí padà wá sílé. Kọ́lọ́run kó gbogbo ẹ̀mí tó fògo fọlọ́run, kó lọ́wọ́ kó fọ́ tútù. Ọlọ́run ló ní ọkàn bá ti jòyè lọ́wọ́, kọ́lọ́run kó gba ọkàn wọn là. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀mí aṣáko ọkàn nínú ayé àmọ́ orí ẹ fọ́ tútù, orí ẹ fọ́ tútù, ọkàn kúta, olú ẹ fọ́. Gbogbo ẹ̀mí ìgbéraga ojú ìgbéraga ọkàn tí inú máa ṣe, olú ẹ fi iná jó dànù. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn nínú ọkàn wọn. Ẹ̀mí mọ́ ṣẹ̀rùbà wọn lójú olójàlá, olú ẹ ṣẹ̀rùbà wọn, dá wọn padà wá sílé. Jẹ́ káwọn òbí wọn kó láyọ̀ lórí ayé wọn, ká lè máa yàn án, ká lè máa gbé ìjà. Jésù Olúwa wa, amen. The last one ni àwọn tó ń ṣe kí ni, tó wà nínú àìsàn kan tàbí kejì, àìsàn ara, àìnígbàlà àìsàn ni. Àwọn tó ń dẹ̀ ní àìsàn, kọ́lọ́run kó wò wọ́n sàn. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ Jésù kó rà wọ́n padà fún àwọn òbí wọn. Kí àwọn òbí kọ̀ọ̀kan lórí òkè yìí, mo kọ́ kọ́ máa náwó hospital, kọ́lọ́run kó bá mi fòpin sí ànádàn lórí ayé ẹnìkọ̀ọ̀kan. Ó yẹ ẹjẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, afẹ́kẹ́ wọnú ayé gbogbo àwọn èèyàn yìí. Ọwọ́ ìwòsàn, Olúwa ẹ bá mi pa sínú ayé wọn. Ẹ̀jẹ̀ ìwòsàn ó yá máa ṣàn nínú ayé wọn. Ẹ̀jẹ̀ ìtúsílẹ̀, ẹ̀jẹ̀ dáǹdè kó máa ṣàn nínú ayé wọn. Ayérayé Ọlọ́run, orí òkè gbógun mi, gbogbo ogun ayé àmọ́ ó yẹ gbé mi. Gbogbo ohun tóbi rí nínú ayé wọn tí wọn ò dùn, Olúwa ẹ gbé mi. Olúwa pàṣẹ àlàáfíà sínú ayé gbogbo àwọn yìí, ká àlàáfíà Ọlọ́run kó jẹyọ nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù, Pétérù dẹ̀ rí ìtúsílẹ̀. Bá ṣe fi ìtara gbàdúrà, gbogbo àwọn ọmọ ẹ̀yin ọmọ, ẹ gbà ìtúsílẹ̀, ẹ gbà dáǹdè, ẹ gbà ìṣẹ́gun. Ayọ̀ lẹ máa jẹ́ fún wa, ẹ ní jẹ́ ọmọ ìbànújẹ́ fún wa. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé in the name of Father and Son and Holy Spirit. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Bí a rí ẹni tó ní prayer request lórí ẹnìkan, bí ọlọ́mọ kan bẹ́ẹ̀ tá a máa sọ prayer request, ẹ má jà dárúkọ ọmọ yẹn. Kauri kasuntu kashima kauri kasima kauri kasanta kauri kashima. Praise God. Ṣé o gbà ti wà òkè lórí prayer request wa? Ìjà lọ síwájú Ọlọ́run láàrin ìṣẹ́jú kan, bóyá a fẹ́ a ní prayer kan ta ìfẹ́ gbà fún ọmọ yẹn tá a ti sọ nípa ẹ̀. Ẹjá gbàdúrà fún wọn, ká súre fún ọmọ yẹn. Ẹjá súre fún wọn láàrin ìṣẹ́jú kan ká tó gbàdúrà sínú omi. Ọlọ́run májẹ̀mú ìpàtì òdodo. Mo ké pè lórí àwọn èso mi, Olúwa bá mi súre fún wọn, bá mi gbé wọn wọ̀. Ìgbàlà pípé fi bẹ̀ wọ́n wò. Ọwọ́ àánú rẹ̀ bá mi nà sínú ayé wọn.
Jẹ́ kí n máa gbúròó wọn níbi gíga. Jẹ́ kí ìlérí Ọlọ́run kó fà nínú ayé wọn. Bá mi fún wọn lẹ́mìí gígùn àtàlàáfíà. Olúwa, ró wọn ní agbára. Jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ Olúwa, agbára tó máa wá ìjọba ọ̀run lójoojúmọ́, bá mi gbìn sínú ọkàn àtọmọ kó máa ya mọ́. Jẹ́ kí àánú kó fọhùn nínú ayé, gbogbo ìdáwọ́lé wọn kó yọrí sí rere. Lẹ́tà ayọ̀, lẹ́tà ìgbéga, Ọlọ́run bá mi fi lé àwọn ọmọ mi lọ. Má jẹ́ ṣe aláìní tó dáa. Má jẹ́ káyé kó fi àwọn ọmọ dààmú mi. Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi di ìbànújẹ́. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ á na ọmọ wa síwájú Ọlọ́run. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Ẹ jẹ́ á na omi wa sókè sí Ọlọ́run. Ìṣe ọ̀dọ̀ pure water, a lè bomi sínú cup. Ẹ jẹ́ á gbé sókè síwájú Ọlọ́run. Àwọn èèyàn dẹ̀ ń jẹ́ lórí omi yẹn o, ẹ má kà sí eré o. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tẹ́ ń rú omi ní Bẹ́sádà, tẹ́ fi wo àìsàn alárùn sàn. Mo gbàdúrà ní wákàtí, agbára áńgẹ́lì ìwòsàn yẹn, ó yẹ wọnú omi ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ. Áńgẹ́lì ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ wọnú omi ọwọ́ wa lọ in the name of Jesus Christ. Áńgẹ́lì ìgbédìde, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ in the name of Jesus Christ. Makauri kasintori kashima, kauri kasintori kashima. Orúkọ Jésù tí ń ṣe ogun ọjọ́ pípẹ́, ó yẹ wọnú omi ọwọ́ yìí lọ in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù tí ń ṣe ìwòsàn, ó yẹ wọnú omi ọwọ́ yìí lọ in the name of Jesus Christ. Iná orí pẹpẹ tí ń jó gbogbo ṣàrùn tó ń jó gbogbo ṣókùnkùn run, ó yẹ wọnú omi ọwọ́ yìí lọ in the name of Jesus Christ. Akọ́ pé nípa ìná Jésù Kristi àmú aláradá, agbára ìná, agbára ọ̀rọ̀ Ọlọ́run ìmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀. Omi tó ń bẹ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, ó lu ewu ọbẹ̀ lọ in the mighty name of Jesus Christ. Akọ́ ipa ṣẹ́gun dágòyìn náà nípa ìsọ̀jọ̀ dágùtàn, ẹ̀jẹ̀ Jésù tí ń ṣẹ́gun ikú, tí ń ṣẹ́gun àìsàn, tí ń ṣẹ́gun ibi, tí ń ṣẹ́gun ọfà òkùnkùn, ó yẹ wọnú omi ọwọ́ ẹ̀ lọ in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù tí ń ṣètúsílẹ̀, ó yẹ wọnú omi ọwọ́ ẹ̀ lọ in the name of Jesus Christ. Mo sọ omi ọwọ́ wa, mo sọ di iná, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di agbára gbogbo ṣe, mo sọ di agbára ìwòsàn pípé. Ó yá, màkàórí kẹsìntà kákùkù màkàórí kẹsìmà. Ọmọ ọwọ́ wa, ó yá di ẹ̀jẹ̀ Jésù, ó yá di iná agbára Ọlọ́run àlàyé, iná agbára Ọlọ́run àlàyé, ó yá kó máa jò nínú ẹ̀, agbára Ọlọ́run àlàyé kó wọnú ẹ̀ lọ, aṣẹ́gun ṣe kó wọ ọbẹ̀ lọ, aṣẹ ìwòsàn kó wọ ọbẹ̀ lọ, aṣẹ ìgbédìde kó wọ ọbẹ̀ lọ. Makauri kasiri kauri kasanta kakuku makauri kasintori kashima isiri kauri kasima. Àṣẹ náà tí ń já gbogbo ìdí ahọ́n, tí ń já gbogbo ìdí ọwọ́, tí ń já gbogbo ìdí ẹsẹ̀, tí ń já gbogbo ìdí ọpọlọ, ó yá kó wọ ọbẹ̀ lọ in the mighty name of Jesus Christ. Àṣẹ agbára iná tó máa fọ́ gbogbo ọkàn òkúta nínú ọkàn ọmọ wa kó wọ ọbẹ̀ lọ in the mighty name of Jesus Christ. Àṣẹ ìgbédìde lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ yìí lọ in the name of Jesus Christ. Agbára olúporó ikú, olúporó àìsàn kó wọnú omi ọwọ́ yìí lọ in the name of Jesus Christ. Ó yá, ẹ̀jẹ̀ Jésù wọbẹ̀ lọ, ó ti di náà, ó ti di agbára, ó ti di ìṣẹ́gun, ó ti di ìwòsàn ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Báyé fẹ́ sùn ní àṣálẹ̀, ká sùn láyọ̀ àtàlàfíà, àtàwọn àtọmọ wa. Ìró ayọ̀ la máa máa gbọ́ nínú ilé wa. Gbogbo ohunkóhun tó ti gbà lọ́nà ayé àmọ́ wa, kí ògo ọ̀run kó dá padà fún ọ lóru òní. Aláṣẹ́gun la máa máa lá o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ààbò Ọlọ́run di dájú lórí wọn ní orúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ á yọra kúrò ní mute, kẹ́ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀.
Thank you, Jesus.
Thank you. God bless you. Ẹ jẹ́ á yẹra kúrò nínú mute ká ṣoore ọ̀fẹ́ papọ̀ nínú ìṣọ̀kan. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ìdàpọ̀ tí Ẹ̀mí Mímọ́ Sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, ó ṣíji bò wá, ọba aláyé àtọkànmọ́, ọkàn yìí tó sinmi lé Olúwa.
Ìfẹ́
Nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Àwa ó máa gbé lé Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa, Olúwa yóò dìde, yóò ṣàánú fún àtọmọ àti ilé mi lórí àkókò ìṣòro mi ti dé, àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún àánú àtẹ̀mí àti ilé mi àti ìdílé mi lórí àkókò ìṣòro wa ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àtẹ̀mí àtàwọn mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ àtẹnìkọ̀ọ̀kan nítorí àkókò ojúrere wa ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Lórúkọ Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Orúkọ Jésù ni a gbàdúrà. Amen, amen, amen.
In the name of Jesus.
Amen. Àwa tá ń retí àwọn lẹ́tà kan, ẹ jẹ́ ká dúró lẹ́yìn ìgbà tá a bá ti ké hallelujah. Ká béèrè lẹ́tà yẹn lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ dá wa lóhùn lórúkọ Jésù. Hallelujah méje o. Praise God. Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
Hallelujah. Our Lord is good
All the time.
Thank you. God bless you.
Thank you, ma.